Ẹ kú àtàrọ̀. Ẹ káàbọ̀ wà àǹtí ọ̀bùn. Kí ni mo tún ṣe?
Sweetheart, everything is yours for the next 2 years.
Baby, I love you.
Tó bá jórí couch gan ni mo jókòó sí, tóorùn bá kàn ti gbé mi lọ kí n tó dìde.
Kò sí nǹkan tí mo bí báyìí tí ò ní ṣe fún mi.
Ṣé aṣọ tí mo fẹ́ràn yìí, ó wà very urgent fún mi.
Ṣé rí ẹni tó ṣe wedding ní India tí rẹ́ máa lọ place, àwa la rán sọ fún ẹ pọ̀pù ẹ̀.
Ṣé o mọ̀ pé wọ́n ti sá ọfà mẹ́ta òfin fógún igun lẹ́nu ayé òní gúnlé ọ lórí, wọ́n wá sá ọfà mẹ́ta òfin fágbé agbé ní gbogbo ohun tí wọ́n bá ti ṣe àṣegbé ni.
Ṣé mo sì wá jàlejò wa?
Abeg, abeg.
Gbogbo àwọn tó rọ̀gbà yí mi ká, èèyàn burúkú ni wọ́n.
Jésù.
Sórí èmi ò sínú àwọn set tó bá sùn tó bá régún lójú oorun, èmi ni mo irọ́ o, mo fọ́nà bá ṣe ẹlẹ́rìí rí láìpù báyìí, bọ́sọ̀ ló máa lọ báyìí, tẹ́gùn dẹ̀ máa sún ẹ̀kú pa.
Mọ́mì!